Kí ló yẹ kó jọba nínú ìlú wa? Ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìṣọ̀kan ló yẹ kó jọba nínú ìlú wa. Kí ló yẹ kó jọba nínú Òwu? Ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìṣọ̀kan ló yẹ kó jọba nínú Òwu.
Ẹgbẹ̀lẹ́ wọn ló wò òdùrú, ọmọ ajífẹ́gbẹ́sẹ̀rẹ́, ìta àdógún ni yín, ajíwọ̀sì nílò òwú, ọmọ ajíwọ̀sì nílò wẹ̀sì, ọmọ olówù kẹsí ilé, ọmọ olówù kẹsí òde, ará òwú kì í rárá o, àfi ìgbẹ́nu kúrò ní tòun tara lọ́jọ́, oní ìmàlà, ọ̀la àmàlà, kò jẹ́ ká mẹ́ni tó máa là lówó òdùrú, ọmọ ajífẹ́gbẹ́sẹ̀rẹ́, olówó òdùrú, la fi ṣe o, kínú máa bàjẹ́ la fi ṣe. Àjọ̀dún ọdún wọ̀ tẹ̀yìn kínú máa bàjẹ́ la fi ṣe.
Wọ́n ní àwọn Christian kan pé máa ti wá sí mi, bẹ́ẹ̀ ni áńgẹ́lì rẹ̀ ń wí, nítorí àárín ọ̀tá ló wà. Ẹ máa ṣọ́ra. À láti máa ṣọ́ra, à láti máa ṣiṣẹ́, a dẹ̀ láti máa hùwà tó dára, torí ohun tí ó ń fún wa ní ìṣẹ́gun nìyẹn.
Balógun Òwu, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ a kí wọn, kí wọn, kí wọn, kí wọn, torí ẹni tó bá ṣe ó yẹ ká sọ pé wọ́n ṣe. Kò sí nǹkan tó máa wá ṣe, àwọn làwa ń wò ní àríkọ́ṣe, torí wípé gbogbo ohun tó bá ń ṣe, bóyá tá à ń ṣe ní headquarter wa ń bí ni o, ní òtò Òwu ní bí ní Òwu Abẹ́òkúta wa ń bí ni o, bó jẹ́ Òwu Ìṣìn ní Kwara ni o, orílẹ̀ Òwu ni o, kò sí, bàbá ti débẹ̀. Olúwa túbọ̀ máa fún wọn lókun o.
Èmi ò rí irú ọba yìí rí o láéláé. Èmi ò rí irú ọba yìí rí láti gbọ́dọ̀ tí ń gbàgbé. Àwọn ọba wọn ni wọ́n ń gbé rúyàn láàfin ni. Ṣùgbọ́n tó lóhùn òwò dúró. Eléyìí sọ̀yàn kalẹ̀, eléyìí ń gbé rúyàn láàfin ni. Wọ́n máa ń sọ pé wọ́n máa ń sọ̀yàn kalẹ̀ láàfin ọba ni, kì í ṣe tó lóhùn. Eléyìí gbèrú wá ni, ẹrù bọ́ olóru, olówó wá bá ẹ gbé. Mo ló ṣe jù wọ́n lọ ni wọ́n ṣe ń bínú, ni wọ́n ṣe ń ṣọ̀tẹ̀. Ó sọ tó dilé, ó sọ bẹ́ẹ̀ dìgboro láéláé. Iṣẹ́ tó ṣe kò lè bá láéláé, kò lè. Iṣẹ́ tó ṣe láéláé, iṣẹ́ tó ṣe láéláé, iṣẹ́ tó ṣe láéláé, ilé ló ṣe. Ọlọ́run má jẹ́ àkútọ́ pẹ̀lú ọmọ iye ni. Ọlọ́run má jẹ́ àkútọ́ pẹ̀lú ọmọ iye ni. Ògbọ́n bí òjò ilẹ̀ rí wọlé. Ṣẹ̀dá yàtọ̀ àbúrò àgbà tó ṣòro lérè òun ẹ̀dùnkò fún o. Làbàdà tán àjíkàdídùn.
Orí mi lónìí ní àbọ̀ rí kábíyèsí Àdìsá Olówu tòní ní ẹ̀hún òun bàbá mi owó dúró ọmọ agbóró gbìmọ̀. Ọmọ sunkún gbàdé ọkọ̀ Kádíjà olórí láàfin ni ọkọ̀ Àmínátù ìmóríba lọ́dọ̀ bàbá mi lé ọmọ apọ́nlẹ́sẹ̀ bí àlárí bẹ́ẹ̀ làlárí pọ́nlẹ́sẹ̀ ó ń wọlé ọmọ balẹ̀ àárọ̀ ọmọ abẹ́wìrì kọ bí òjé bá a ti mọ làásẹ̀ sọ bàbá ti lò lówó tó ní wọ́n soge mọ́ ọmọ ewéyewé ni wọ́n ń megbò yewọ́ ọmọ káyọ̀ǹkì ẹ̀fọ́ kan wọ́n jọ yánrin bàbá mi ògùn mọ̀kàn ọjọ́ tẹ̀tẹ̀ ńlá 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 tẹ́wọ́ mú bàlá òmẹ ní ó kọ́ mi nbámọ̀lé olólà ti kàtẹ́ ọmọ àdúgbò wa ẹ̀bẹ̀ wọn èèpo là lọ́wọ́ òwú ọ̀kọ̀là kan ọ̀kọ̀là kan. Àdìsá tó bá gbowó là lọ́wọ́ òwú gbẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ẹ̀ wọ́ wọn òdùrú ọmọ agbòrò gbìmọ̀.
Ọmọ òtòǹpòrò ètí ń bẹ lówù òdùrú ọmọ máa yeye òtòǹpòrò rójú ẹni fà á. Èèyàn tó wá ó máa fò òtòǹpòrò èèyàn tó wá ó máa fojú re lọ. Ọmọ ìyá òtòǹpòrò ló sì máa fò òtòǹpòrò. Ṣubúṣubú làálù lò òtòǹpòrò, òtòǹpòrò ni ó máa ṣàì ní ṣubú. Òtòǹpòrò máa yọ ọ̀rẹ́ lù mí. Bàbá yín ní kí n kúnlẹ̀ kì í tán kí n túrí kí n tó kí sọ̀sọ̀ òdùrú ọmọ àgbòrò gbìmọ̀.
Àdìsá dé o, orí adé o.
Ọkùnmọdé yìí, ọkùnmọdé yìí.
Ilé orí adé olówù tó ní òwú dúdú ọmọ sọ̀rọ̀ kù.
Ibẹ̀ nílé Fákáyọ̀dé.
Pọ́lẹ́sẹ̀ ní alárí, alárí pọ́lẹ́sẹ̀ ó wọlé ọmọọba nílé àárọ̀. Ọmọ abẹ́wùrí ikọ̀ bí òjé bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ń ṣèṣọ́ bí bàbá yìí ṣe lówó ni wọ́n ṣoge mọ́ ìjà Ìbàdàn pẹ̀lú olówó òní tán.
Ẹ wọ́n ti wọ́n àti jà mọ́.
Wọn ní fẹ́ràn ara wọn.
Wọ́n àti jà mọ́.
Tó bá wù Ìbàdàn àtàfà sórílẹ̀ Òwu, tó bá wo lówó Òdùrú àtàfà sórúlé Ìbàdàn.
Nígbà kan.
Ọmọ asunkún gbadé, ọmọ afọ̀rọ̀gboyè, àtẹ́mẹ́wẹ̀wá ní bàbá yín fi joyè lókun abẹ́rẹ́ lókun.
Yéé, bámi ọmọ ajíbọ̀ṣì tó lòwú òdùrú ńlẹ̀ ọmọ àgbòrò gbìmọ̀ ọmọ àtàmátà tó lòwú ẹni màtà ọ̀làmàtà ẹni màlà ọ̀làmàlà ẹ̀jẹ̀ mẹ́ni màlà tó lòwú òdùrú ọmọ àṣòro gbìmọ̀.
Àsùnkúngbẹ̀dẹ́ o lọ́wọ́ òdùrú Àdìsá ọmọlẹ́gùn adémọlẹ́gùn àrè lẹ́ọ̀mọlẹ́gùn àrè tó lùwù òdùrú lẹ́ọ̀mọ àgbòrò gbìmọ̀ ń gbọ́ tẹ́bí.
Ó tilẹ̀ ta, ó dàbí iṣu gbọ̀ngbọ̀, ó tilẹ̀ ta, ó dàbí iṣu, ó tilẹ̀ dàbí iṣu, ó ta gbòǹgbò, ó ta gbàngbà, ó ta bọ̀ọ̀bù, iṣu di.
Ẹ ṣeun kábíyèsí.
Kábíyèsí mọ́tò ìlọ́lọ́mọ yóò yára sí òkàdé pẹ́ lórí ọba bàtà kó pẹ́ lẹ́sẹ̀ ọba lá orí adé lónìí mo rí bàbá ẹ̀mí ọmọ láàjì o ọmọ onígbòrú àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ́n bọ́ bàbá rẹ̀ bọ́ra ló máa bọ́ lẹ́sọ̀ nítòtò wẹ́rẹ́ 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 nígbó ọ̀rọ̀ alẹ̀ bàbá kálukú kúrò ẹ̀ wọ́n dáadé o bàbá kálukú kúrò ẹ̀ wọ́n tẹ̀ balẹ̀kẹ̀ bàbá yín kúrò ẹ̀ nínú àgọ́ òde ọmọ sọ́sọ́ lè dé ó sọkò wọlé ńlọkọ́ ọmọ àrẹ́lùwò ẹrú mọ́sá ọmọ àjọba lélele lé ọmọ akẹta lọ́nà òsì ọ̀tún lọ́kọ̀ fímúdà délé òsì lọ́kọ̀ fímúdà dẹ̀rọ̀ gbẹdẹgbẹdẹ lọ́kọ̀ fímúdà òdùbẹ́rí mo níṣẹ́ kúlẹ̀ àfin Ọ̀yọ́ ẹ sọ fún gbẹdẹ lọ́kọ̀ ẹ náà má ṣe ìgbẹ́ ṣìgòṣìgò àṣẹ ṣìgò lòṣà tí ń kẹta lọ́nà òsì ẹ sọ fún gbẹdẹ lọ́kọ̀ ẹ náà má ṣe ìgbẹ́ ṣìgòṣìgò ǹjẹ́ ọkú kan lọ́kọ̀ ọmọ àrẹ́lù.
Hey!
Èmi òjíṣẹ́ òkú ikọ̀ láàfin olúmọ̀bí èmi wẹ̀rẹ̀ kò fọ́mọ́ èmi ẹ̀bà tàlà pàṣẹ ọ̀gbọ̀dọ̀ olùwọ́dọ́lẹ́kẹ́ni lọ́wọ́ lù ọ̀nà ọ̀rọ̀ aláfẹ́ kọ́ máa fi gbọ́ òun. Ọmọ ṣe kábíyèsí ọba bá kẹ̀kẹ́ lọ́la ọmọ ṣe bẹ̀bẹ̀, ọmọ ṣe bẹ̀bẹ̀ nílùú ọ̀hún. Ọba ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ òwú, ọba ẹ̀kọ́ wọn kú, ọba ẹ̀kọ́ wọn kú nínú ẹ̀sìn. Ó wá dá wọn lóko òwò, ó dá wọn lọ́lá, ó ṣe gbogbo wọn lóko, ó dá wọn lọ́rẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Níwájú mi sọ yẹ kó rí bẹ́ẹ̀ láti mo fẹ́ gbèsè wọn yìí fún o. Èṣù láàdó, èṣù láàdó òkè òkò abẹ́ni wọ́n rà bá àdídá ó lé kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ èṣù láàdó, èṣù láàdó, èṣù láàdó.
Èmi èṣù láàdó àkìrí ọkọ̀ abániwọ̀rọ̀ láì nídá ọ̀bẹ̀rẹ̀kú sunkún kẹrù ọ̀bẹ̀rẹ̀kú ẹlẹ́kú sunkún láàrú lè sọ̀jẹ̀. Ẹ̀mí lọ́dọ̀ kílódé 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 ẹ̀ ọ̀.
Olóhùn ni, olóhùn ni, olóhùn ni o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Nǹkan fẹ́ burú. Ọ̀rẹ́ òwò ẹgbẹ́sẹ̀ fẹ́ mi ẹ̀kú lọ́dún. Ọ̀rẹ́
Gbàmí o, gbàmí o, gbàmí o.
Èmi lè sùn kékeré o, kékeré o, ẹni bá kọ́ mẹ́ma kì í ṣe gbẹ́ kó lọ́nà o. Èmi tí mo bọ́ níwájú mọ̀nà láti sọ̀rọ̀ mi lọ́dún wa. Ìgbà náà lọ́rọ̀ mi wálé ayé. Wọ́n fi kọ́kọ́rọ́ sọ ọkọ mi. Wọ́n náà wọ́n ayé ọwọ́ mi wà. Kò mọ ayé ọwọ́ mi wà. Ẹni tí mo bá ṣe àṣegbẹ́ ni.
Ayé.
Kúrọ́dà Daniel.
Ògúngún onísàbòjì. Ajé máa wá bọ̀. Ajé wọlé wá. Ìfẹ́, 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 ìfẹ́ lójú. Ìfẹ́, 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 ìfẹ́ lójú. Ìfẹ́ láàrin ọkọ pẹ̀láyà. Ìfẹ́ láàrin ìjòyè pẹ̀lú ọba ìlú. Ìfẹ́, ìfẹ́ lójú. Ìfẹ́. Kí ló yẹ kó jọba nínú ìlú wa? Ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìṣọ̀kan ló yẹ kó jọba nínú ìlú wa. Kí ló yẹ kó jọba nínú Òwu? Ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìṣọ̀kan ló yẹ kó jọba nínú Òwu.
Ta ló tún kù?
Ìlọsíwájú, ìlọsíwájú. Ìlọsíwájú, ìlọsíwájú, ìlọsíwájú la fẹ́ nínú wa. Pẹ̀lú ìfẹ́, máa lò nílùú Òwu. Ìlọsíwájú, ìlọsíwájú, ìlọsíwájú la fẹ́ nínú wa. Ká fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ìfẹ́, ká lè bára wa lò nílùú Òwu. Ìlọsíwájú, ìlọsíwájú, ìlọsíwájú la fẹ́ nínú wa. Ká fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ìfẹ́, ká lè bára wa lò nílùú Òwu.
Arákùnrin, èmi ò lérò pé mo lè tẹ̀lé wọn. Lórí tata lẹ́yìn. Ọ̀rọ̀ rí àwọn tó dúró yìí, ọ̀wọ́ èèyàn mi ni. Bẹ́ẹ̀ ni, ibi tí ajé bá wà, tí ìfẹ́ ń bẹ bẹ́ẹ̀, tí
Ó dúró fún Olúyàlá. Ó dúró fún Olúyàlá. Ó dúró fún olùrànlọ́wọ́. Ó dúró fún olùrànlọ́wọ́.
Wa kábíyèsí rere wọ̀lú wa. Olùyàmọ̀ gbogbo wa dúpẹ́ ṣeun, ayé rere wọ̀lú wa èrò ya o.
Ọba tó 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 bí ọ̀rọ̀ àfiyèsí. Kábíyèsí olówó òdúró o, ọba wa sàká o, dákun máa gbóhùn ẹnu mi. Ọba tó mọ lẹ́mi ò borí ọba, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Kábíyèsí rere wọ̀lú wa. Kábíyèsí rere wọ̀lú wa.
Mo ṣe kábíyèsí kọ́ni adé o, ẹ pẹ̀lẹ́ ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ́gbẹ́sẹ̀rẹ́, ìta àdógún ni yín, ajíwọ̀sì nílò òwú, ọmọ ajíwọ̀sì níláwẹ̀sì, ọmọ olówó kẹsí ilé, ọmọ olówó kẹsí òde, ará òun kì í rárá o, àfi ìgbẹ́nu kúrò ní tòun dára lọ, oní ìmàlà, ọ̀la àmàlà, kò jẹ́ ká mẹ́ni tó máa là lówó òdùrú ọmọ ajífẹ́gbẹ́sẹ̀rẹ́, àgbàdo bá sún wọ́wúwọ́wúwọ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ má jà ti ṣe, ẹ má jà ti ṣe. Tí ẹ bá ṣe tó dáa láàfin, àbí kí wọ́n jẹ́ kí á mọ̀ yìí pé kábíyèsí wa ó ṣe dáadáa. Nígbà tí wọ́n fẹ́ mú kábíyèsí wa, obì ni wọ́n dà. Àwọn fẹ́ kí àmì obì kó wà nínú ààfin. Bámijà, bàbá mi, mo fi balógun kòkò mẹ́kí àti mo dábàá oògùn ọba tí polówó okú tàtàtà. Ọbásanjọ́ bàbá mi, àwọn náà súnmọ́ kábíyèsí dáadáa, àwọn náà bá mi gbé àwọn òdì fún kábíyèsí. Ìrẹ́lẹ̀.
Wọ́n fẹ́ fi àmì ẹ̀yẹ dá kábíyèsí lọ́lá. Àmì ẹ̀yẹ aláràǹbarà. Àmì ẹ̀yẹ yẹn ni bàbá wa Balógun tìlú Òwu gbé dání yẹn.
Kábíyèsí olówù kìlú máa bàjẹ́ ńlá fi ṣe, kìlú máa bàjẹ́ ńlá fi ṣe. Ajádùn ọdún wọ̀ọ́dẹ yìí kìlú máa bàjẹ́ ńlá fi ṣe, ìlú máa bàjẹ́ ńlá fi olówù ìlú máa bà. Bàbá wa Ọbásanjọ́ bàbá Ìyábọ̀ o, ó ní gbogbo àárọ̀ ìyọ́mọ̀ ọkọ̀kùnrin ní kó ọmọ kú lómi lómi. Èjì ògògò ọmọ òkú sí ìdúrí lápá ìgbà tí ìṣe wọ́n ràn ó ní gbogbogbò ó ní ká sùkùn lápá mi olówó òdùrú kàfi ṣe o, kí ló máa bàjẹ́ la fi ṣe àjọ̀dún ọdún wọ̀ tẹ̀yìn kí ló máa bàjẹ́ la fi ṣe.
Yes. Wọ́n ló kù nìbọn ró, àwọn bàbá náà sọ bẹ́ẹ̀. Bàbá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ ohun tó fẹ́ sọ.
Ẹ jókòó. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n nígbà tí mo sọ̀rọ̀, ọ̀rẹ́ kábíyèsí, ọ̀rẹ́ Òwu, láńlọ́ọ̀dù tèmi, ọlọ́tà, wọn ẹ̀ tí ì dé. So kábíyèsí ọlọ́tà, ẹ ṣé púpọ̀ púpọ̀, ẹ ṣé ẹ kú àdúrótì, ẹ ṣé ẹ kú ìfẹ́. Ní gbogbo ọ̀nà ni mo mọ̀ pé ẹ̀yin àti Olówu ẹ ní àṣepọ̀, ẹ ní àṣeyọrí, ẹ ní àṣepé kí ìlú ó lè tòrò, kí ìlú ó lè dára. Àṣepọ̀ yín Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín.
Ẹ Dé apẹ́ lórí.
Àṣẹ.
Bàtà apẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Àwọn olórí máa ṣiṣẹ́ ẹ̀bí.
Àṣẹ.
Ẹnìkan tí ó tún dé lẹ́yìn ìgbà tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní olóyè wa. Àbúrò àwa kan, ẹ̀gbọ́n àwọn kan, bàbá àwọn kan, ọ̀gá àwọn kan. Gọ́vnà Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn. Mo máa ń sọ fún kábíyèsí pé kò sígbà tí àbúrò mi Ìbíkúnlé máa rí mi tí ò ní máa kí mi fún iṣẹ́ tá à ń ṣe ní Òwu àbí bẹ́ẹ̀ kọ́ kábíyèsí, kò sígbà tó máa rí mi. Mo wá máa ń bẹ̀ pé ẹ kì í ṣe pé kó o kí mi nìkan ni, mo mọ̀ pé ọ̀nà ẹ̀ pọ̀, ìwọ náà kó o fara mọ́lé ni. Kábíyèsí àti fẹ́ ẹnu kóra wa létí láàárọ̀ yìí, yóò máa fara mọ́lé díẹ̀. Ọ̀nà pọ̀ ni, ṣé ẹ máa pè chátádà, ẹ̀ wọ́n ó kàwó wọ́n ó kàwó lọ́hùn, ẹ̀ kò dàbí tí tó jẹ́ ẹnjìníà àwọn ẹ̀ adúpẹ́ ẹ̀ gbogbo ohun tó ń rí tínú ẹ̀ fi ń dùn Ọlọ́run nígbà. We appreciate your love, we appreciate your concern, and we appreciate your interest in everything that is over. Mo sọ fún ẹ láàárọ̀ yìí, mo ní bí àwọn baba ńlá wa ti débì láti jẹ́ kékeré, ṣùgbọ́n akéré àwa akòrò. Mo ní akéré àkòrò. Mo ti sọ yẹn kó o tó dé ẹ kí o. Orin nìyẹn o. Wọ́n ní àwọn Christian máa ń pé máa tí wá sí mi, bẹ́ẹ̀ ni áńgẹ́lì rẹ̀ ń wí, nítorí àárín ọ̀tá ló wà, ẹ máa ṣọ́ra. À láti máa ṣọ́ra, à láti máa ṣiṣẹ́, a dẹ̀ láti máa hùwà tó dára, torí ohun tí ó ń fún wa ní ìṣẹ́gun nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Òwu, ẹ̀yin olóyè Òwu, ẹ̀yin obìnrin Òwu, ẹ wà ń bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run ló fi kábíyèsí jíǹkí wa, tó wàá fà wá náà jíǹkí kábíyèsí. Kábíyèsí ẹ̀ ní ṣíṣe, ẹ̀ ní ṣísọ, ẹ̀ ní ṣìrìn. Ìlú Òwu ò ní kọ ohun yín o. Ẹ̀ náà rí, abẹ́ ò rí, Òwu dọ̀tun. Ọlọ́run ò ní bóun jẹ́ o. Máa sọ ohun tí mo sọ lẹ́ẹ̀kan, ahọ́n àtẹnujà a lè wà papọ̀ ká má rí i pé ohun tó sọ yẹn kò tẹ́ mi lọ́rùn, ohun tó ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n tá a bá rírú ẹ̀, ẹ jẹ́ ká pera wa, Ká bira wa láàrin ara wa, ká parí ẹ̀ láàrin ara wa. Lágbájá ṣùkú fúndì, ẹni mélòó ló máa fi dì hàn láàrin ọjà? Ẹ jẹ́ á ṣe ọlọ́rọ̀ lé, ká parí ọ̀rọ̀ wa láàrin ara wa. Ọlọ́run á fún wa ṣe o. Kábíyèsí, aṣọdúnmọ́dún a ṣe jù báyìí lọ lọ́dún tó ń bọ̀. Ẹ ṣeun o. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí àti bàbá wa fún àmì ẹ̀yẹ ìdálọ́lá tí àwọn Olúyalọ Cultural Troupe tó fi dá yín lọ́lá. Ẹ lè gbé kejì yẹn fún ọ bẹ́ẹ̀, àwọn bá ètò gbogbo lọ lọ́dọ̀ wa. Ó yá o, ibi tí a bá ètò dé ní ọ̀rọ̀ ìkíni, ọ̀rọ̀ oríyìn, ọ̀rọ̀ láti mọrírì bí ètò wa ṣe ń lọ.
Just a little moment. This session is a session of goodwill messages, and we have a very special goodwill message going out to Kábíyèsí.
Ẹ jẹ́ kí n kí.
Àwa yẹ kábíyèsí sí adé apẹ́ lórí. Pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ bá wọn ṣèjọba yìí. Èmi ń lọ bọ́lọ́hun mi sùn, màá fi ohun tó dálẹ̀ fún yín. Báwa ṣe mọ̀ tẹ́lẹ̀, ẹ ní ṣìṣe, ẹ máa máa lọ síwájú. Àti gbogbo àwọn ọba kan wà ní Western Region àtẹ̀kọ́ àtòǹdó àti everywhere, kò sí nǹkan kan tó máa ṣe yín, kò sí nǹkan kan tó máa ṣe yín, torí Ọlọ́run dá yín, Ọlọ́run dá wa tá a ṣe yín sílẹ̀. Olódùmarè tó dá yín kò ní fi yín sílẹ̀, kò ní padà lẹ́yìn yín, kò ní padà fún Yorùbá race, kò ní padà fún Nàìjíríà àti lẹ́yìn Nàìjíríà. Gbogbo tó dá láyé Ọlọ́run kẹ́ wa ká mú lórí ká ṣe farming and ṣe farming at 94. Màá send ẹ̀ sí kábíyèsí ọmọ mi, generation kàmúrè. Mo wá láti kí yín, mo wá láti yẹ yín sí. Ọmọ mi fẹ́ owó ní oko ṣúrẹ́, mo ti rán àmì lọ sí i pé ní oko ṣúrẹ́ mo fẹ́ mọ̀ oko ṣúrẹ́ ó wà ní ọmọ ọmọ mi kìíní ni màá fẹ́ mọ̀ a lot nípa Nàìjíríà. Ọbásanjọ́, gbogbo ẹ̀ wà kánpé, àṣìwà kánpé o, ìsúnbọ̀ yé o, ìsúnbọ̀.
Mama Sumbo Augusto Gona, Mama Sumbo Bayagbona, thank you very much for the words of wisdom. Our mama, thank you very, very much. We appreciate you. Aki Professor Kábíyèsí Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Kábíyèsí Ọlọ́tà ti ìlú Ọ̀tà tí wọ́n wá bá kábíyèsí ṣe àjọyọ̀. Kábíyèsí Ọlọ́tà ti ìlú Ọ̀tà tí wọ́n wá bá kábíyèsí ṣe àjọyọ̀. Ọba Adéyẹmí Láńlẹ́gẹ́ Ọlọ́tà ti ìlú Ọ̀tà, ẹ jẹ́ ṣe kábíyèsí o, ẹ ṣe kábíyèsí Ọlọ́tà.
Islamic Humanitarian Society of Nigeria, IHS, lábẹ́ national coordinator wọn, Abdulrasheed Okenla, àwọn náà wà níbí.
Young professor dà, máa bọ̀ kíákíá, young professor. Àwọn olóyè wa ní ìlú Òwu, tẹ́ ẹ bá.
Ẹ kí wọn, ẹ kí ìyálóde apọ̀, olóyè arábìnrin Sílífà Tọ̀kẹ́, ẹ kí ajírọ́ba ti gbogbo ìlú Òwu, olóyè Sàlàkọ́ Adémọ́lá. Ẹ bá ń kí yèyé Mòkun ti gbogbo ìlú Òwu. Bẹ́ẹ̀ bá rí yèyé Mòkun, ẹ kí wọn dáadáa. Chief Mrs Ọlájùmọ̀kẹ́ Pópóọlá, Sẹ́ríkì Òwu, Chief Mrs Sùmọ́nù, ìyálóde Ọgbẹ̀, Chief Mrs Adésínà, Erelú Akọgun ti gbogbo ìlú Òwu, olóyè Wàsílà Takíọdé. Ẹ jẹ́ kí Abẹ́òkúta Club kí wọ́n máa bọ̀ láti wá kí kábíyèsí pápápá. Abẹ́òkúta Club, lẹ́yìn wọn Islamic Humanitarian Society kan tẹ̀lé wọn kí wọ́n wá kí kábíyèsí. Ṣẹ̀fíù Àlàó bàbá oko fẹ́ ṣeré. Ṣẹ̀fíù Àlàó bàbá oko ó fẹ́ ṣeré. Kí bí àwọn Abẹ́òkúta Club ṣe ń bọ̀, ẹ jẹ́ ká pe Commissioner for Forestry, Ogun State Commissioner for Forestry, àwọn náà ní Engineer Taiwo Olùdọ̀tun, for his goodwill message.
Twinning.
Twinning for goodwill message.
Twinning.
Bí àwọn Abẹ́òkúta Club bí wọ́n ti ń bọ̀ wá kí kábíyèsí kú ọdún, Abẹ́òkúta Club lẹ́rí yẹn. PCRC Àdátán, ẹ tẹ̀lé wọn.
Honourable Commissioner.
PCRC Àdátán tí ẹ fẹ́ wá kí kábíyèsí.
Àdátán Royal, Honourable Taiwo Akínlábí.
Ẹ tètè tẹ̀lé wọn kí ẹ tètè wá kí wọn.
Ire o, ire o.
Ire o, o, ire o, a kí bàbá wa. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. A kí bàbá wa, ọba wa, Professor Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá Òtílẹ̀ta keje. Bàbá yíyan ni o bàbá fún ọdún kejì ní orí ìtẹ́ àti 60 ọdún tí ẹ̀ ń ṣe lórí ilẹ̀ alààyè. Inú wa dùn gidigidi láti wà níbà lọ́jọ́ òní nítorí pé kí ni? Nítorí wípé gbogbo àwọn nǹkan ribiribi ribiribi tí ẹ ti gbé ṣe ní àárín ọdún 2 tí ẹ ti dé orí ìtẹ́, fún àpẹẹrẹ àwọn scholarship tí ẹ ti offer fún àwọn ọmọ wa, fún àwọn àbúrò wa, àwọn borehole tí ẹ ti ṣe káàkiri gbogbo Òwu community, àwọn iná solar source of energy tí ẹ ti ṣe káàkiri, ẹ ti gbé ètò sports náà lárugẹ. Gbogbo nǹkan yìí ló ń dùn nínú wa. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, patron wa. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ìgbà ọdún, ìgbà ọdún ọdún kan ní o. Àwọn olórí, a kí yín bàbá wa, ẹ ṣé, a dúpẹ́ lọ́pọ̀. Lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí mi sí. Ibẹ̀ la gbé tọ̀wá gbà ó ilẹ̀ òmìnira. Èmi ó f'Abẹ́òkúta ṣògo, wọ́n dúró lórí Olúmọ, máa yọ̀ lórúkọ Ẹ̀gbá o, èmi ọmọ Lísàbí. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀, máa yọ̀ lórí Olúmọ. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ o lórí Olúmọ. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, n ò ní gbàgbé rẹ, n ó gbé ọ lékè ọkàn mi ní ìlú odò ọ̀yà. Èmi ó máa yọ̀ lórí Olúmọ, èmi ó ṣògo yìí lọ́kàn mi wípé ìlú olókìkí o làwa Ẹ̀gbá ń gbé. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀, máa yọ̀ lórí Olúmọ. Máa yọ̀, máa yọ̀, O lórí Olúmọ. Ire o, ire o, ire o. Àkí bàbá wa ṣe lọ́tọ̀ Ìbíkúnlé Amósù, bàbá olóríire, ẹkú ìgbà gbogbo, ẹkú àdúró ti wa. Àkí bàbá wa náà Àgọ́rọ̀ one, Àgọ́rọ̀ one, àkí yín. Bàbá wa náà Ẹmọlá Yusuf and all our members here present àti àwọn bàbá wọn lóye lọ́tún lọ́sì, gbogbo yín la kí o. Akú ọdún, akú ìyèdùn o, ẹ̀mí aṣọ̀pẹ́ o, àṣẹ ń ṣàmọ́dún o. Ire o.
Ire o, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun. Alhaji Musiliu Ẹ̀bùn Olúwa àti ní báyìí, àsìkò fún àwọn tó bá fẹ́ wá kí kábíyèsí, ẹ lọ síwájú kẹ́ lọ máa kí wọn. Àsìkò àti kí kábíyèsí rè, everybody ẹ máa lọ wájú bí Ṣẹ̀fíù Àlàó ṣe ń kọrin. Ṣẹ̀fíù Àlàó ló fẹ́ kọrin báyìí. Gbogbo ẹni tó bá. Ẹ jọ̀ọ́, Ṣẹ̀fíù Àlàó, ẹ fún mi ní ìṣẹ́jú 2 fún ti ní.
Ọ̀gá, ẹ máa bọ̀. Honorable Commissioner, ẹ máa bọ̀, ẹ dákun. Honorable Commissioner. Ẹ ṣe máa gbọ́dọ̀ láti Ṣẹ̀fí Àlàó dáadáa. Ẹ já ní sùn.
Kábíyèsí o, kábíyèsí o. A kí kábíyèsí wa fún ọdún kejì lórí ilẹ̀ bàbá wọn. A lè kí wọn fún ti ọjọ́ ọdún. A kí kábíyèsí fún iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe nílẹ̀ Òwu, nílùú Òwu. A dúpẹ́ nítorí pé àti ìrírí nǹkan báyìí rí. Àwọn ọ̀dọ́ tí ẹ mú kúrò ní ojú títì láti kọ́ oríṣiríṣi iṣẹ́, ṣé èyí tó jẹ́ pé èyí tí Ọlọ́run yàn mọ́ wọn bíi talent tí ẹ ní nínú sport, tí ẹ dá sport sílẹ̀, wípé ẹni tó bá ní talent bẹ́ẹ̀ la fẹ́ sọ ni wípé kí ó lè showcase ẹ̀. A tún dúpẹ́ lọ́wọ́ yín fún ti omi tí ẹ ṣe káàkiri ní ìlú Òwu. Ní a lè dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ti library tí ẹ ṣe fún wa ní ààfin. A tún dúpẹ́ fún ti health center, a lè ti Ìgbósùn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ti street light náà. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ìlú Òwu á máa lọ sókè o. Ẹ kó wa jẹ̀pẹ́ o, àní jábọ́ lẹ́yìn yín o. Ẹ ṣe lọ sà, kábíyèsí o.
Níbi tí a dé dúró yìí, àsìkò ti tó láti gbé microphone fún Àjírí, Àjírí ọmọ òye, olówó òdúró Àjírí, Senator Ìbíkúnlé Amósùn fún goodwill message wọn. Goodwill message, Senator Ìbíkúnlé Amósùn.
Kábíyèsí Olówu, Ọba Professor Saka Mátẹ̀mílọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kábíyèsí o. Mo kí kábíyèsí wa Ọlọ́tà Ọ̀tà, kábíyèsí o. Mo kí gbogbo àwọn kábíyèsí wa tó wà kalẹ̀, kábíyèsí o. Àwọn bàbá wa kábíyèsí, mo kí yín o. Bàbá àti màmá níwọ̀lù, mo kí yín o. Gbogbo àwọn olóyè akọgun, ẹ má bínú o, mo kí gbogbo yín o. Àwọn ìyá wa, mo kí yín o. Mo fi màmá wa ìyálóde, mo fi kí gbogbo àwọn olóyè obìnrin tó wà ní Òwu, ní gbogbo Òwu. Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣeun, ẹ ṣeun. Olórí, mo kí yín o, ẹ má bínú sí mi o, mo kí yín o. Mo kí gbogbo àwọn alákòóso ní gbogbo ìlú Òwu, mo kí wa o. Mo kí Abẹ́òkúta Club, mo kí yín o, thank you as always. Mo wá kí gbogbo wa, mo ti kí wa nígbà tí mo ń bọ̀, mo kí wa láti gbogbo ìdílé ìdílé, agboolé agboolé tá a ti wá, mo kí gbogbo wa o pé a kú ọdún, a kú ìyèdún. Kábíyèsí, kábíyèsí ní kọ́kọ́ ló ń ṣe ọdún èní o, gbogbo wa lówu láti ilé àtoko, mo kí wa o. Mo kí kọmíṣánná wa, thank you. Mo kí gbogbo ẹwẹ̀ yín bàbá wa, mo kí gbogbo yín o. Mo ti kí yín ní àwọn tó wá kí kábíyèsí lọ́tún lọ́sìn, mo kí gbogbo wa náà o. Ṣe eré ní ọjọ́ ayọ̀, ọjọ́ ìyẹ, ọjọ́ iyì. Mo kí bàbá wa, bó tilẹ̀ jẹ́ pé wọ́n kàn wọ́n tọrọ àforíjì báwọn fẹ́ tún lọ ṣe àwọn nǹkan lé. Bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Balógun Òwu, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, a kí wọn, kí wọn, kí wọn, kí wọn, torí ẹni tó bá ṣe ó yẹ ká sọ pé wọ́n ṣe. Kò sí nǹkan tó máa wá ṣe, àwọn làwa ń wò ní àríkọ́ṣe, torí wípé gbogbo ohun tó bá ń ṣe, bóyá tá à ń ṣe ní headquarter wa ń bí ni o, ní òtò Òwu ní bí ní Òwu Abẹ́òkúta wa ń bí ni o, bó jẹ́ Òwu Ìṣìn ní Kwara ni o, orílẹ̀ Òwu ni o, kò sí, bàbá ti débẹ̀, Olúwa túbọ̀ máa fún wọn lókun o. Èní yìí, ọ̀nà méjì ni ayọ̀ wa pín sí o. Ẹ jẹ́ kí n kí àwọn tó ń ṣe agbátẹrù ètò yìí, all the planning committees, well done, well done, well done. All of the time when we come here, I've seen the marvelous job that you are doing. Ẹ ṣeun ṣeun o, well done. Òwú á túbọ̀ gbé gbogbo wa o. Èní yìí, à ń bá kábíyèsí àti gbogbo wa yọ̀ wípé bàbá wa kábíyèsí ó di ọdún kejì ní orí ìtẹ́ àwọn baba ńlá wọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tó bá tún di ní ọ̀la, wọ́n tún wá ń ṣe àjọyọ̀ ti ọjọ́ ìbí ti 60 ọdún. Ìgbà tí àwọn amóhùnmáwòrán wa bá mi sọ̀rọ̀, mo ní lágbára Olúwa, kábíyèsí lórí ìtẹ́ yìí, wọ́n á ṣe 100 ọdún nínú àlàáfíà ara, ìdàgbàsókè pẹ̀lú ìdàgbàsókè, ìdàgbàsókè ló máa máa bá wa. Tẹ́yìn náà bá ti wá rò ó, ẹ̀ rí wípé kábíyèsí á ti wá dàgbà, wá ti dògbó sórí ìtẹ́. Olúwa ṣe máa ṣe fún wa nìyẹn. I want to thank all of us every year, year in, year out like this. And since Kábíyèsí have ascended the throne of his forefathers, he has been very wonderful. He is one that is why people like me and others want to come and come and come and come and identify with whatever they are doing in our place. This is our root. If we have a king that we cannot relate with, many of us will not come. But Kábíyèsí, thank you. Thank you. He has brought so many initiatives. Indeed, while sitting down here, he's telling me a lot of things that he still wants to do. Kábíyèsí, ẹ kò ní kó yín ṣe o. The Almighty Lord will continue to give you the necessary wherewithal, the wisdom to continue to direct the affairs of all of us in this Owu kingdom. So once again, Kábíyèsí, congratulations. We pray that you will live very, very long on the throne of your forefathers. Not just living long, in good health. And that is our prayer for you. Lẹ́ẹ̀kan sí, mo kí wa o. Shefiu, thank you as always. Inú mi dùn pé o ti wá bá kábíyèsí àti gbogbo wa, ó wá bá wa ṣe àjọyọ̀. Àwọn àfáà wa, àwọn bíṣọ̀bù wa, mo kí gbogbo wa náà. Thank you. God bless all of you. Congratulations to all of us.
Rí Senator Ìbíkúnlé Oyèlàjà Amósùn, FCA CON, former of Ogun State. Ẹ jẹ́ ká kí.
Òwu Royal Ladies Club àti àwọn gbọ́ba ní ìlú Tóbi Àtà bẹ́ẹ̀ bá rí jagunà tìlú Òwu, Chief Mákindé Ẹ̀dínwó, ààrẹ àgbò tìlú Òwu, Chief Síkírù Láì Ògúndélé, Ọ̀dàdúnwọ̀rọ̀ tìlú Òwu, Àṣìpa tìlú Òwu àti pẹ̀lú Jagunmólú ti gbogbo ìlú Òwu.
Lájọ ń ṣàjọyọ̀ wọn. Ọ̀mì ajé tí wọ́n mi.
Princess Àdùkẹ́ Ògúnkọ̀yà JP, Erelú Adébọ̀wálé, bẹ́ẹ̀ bá rí yèyé ọba, yèyé Adé Oyíndàsọ́lá, Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Oyíndàsọ́lá, àwọn ni ọba gbọ́ ti gbogbo ìlú Òwu. Àsìkò àtijọ́ ládé yìí.
Adégbèǹdó ọmọ òun. Akíntàn ọmọ òun mani. Akíntàn ọmọ òun mani. Amósùn ni ó. Ìdíkunlé ọmọ òun. Amósùn o. Ṣìwádé wọ̀lú o. Bàbá mi Adéwọ̀lú o.
Bọ́ba kẹ́yẹ Akíṣípò, bọ́ba kẹ́yẹ Akíṣípò.
Ìlú alájà Mísìlá ọmọ òru mani.
Àwọn olóyè obìnrin wọ́n lọ kí kábíyèsí.
Bàbá Mísìlá dàrẹ́tọ̀ o.
Bàbá níyì ọkùnrin, bàbá níyì obìnrin. Àwọn Ẹ̀gbá descendants wọ́n wá kí kábíyèsí.
Ẹ mọ̀lá Yusufu.
Bẹ́ẹ̀ bá rí ìyá láti àkọ́kọ́, ẹ bá ń kí wọn. Ìyá láti àkọ́kọ́, ẹ bá ń kí wọn, ẹ bá rí wọn.
Ẹ mọ̀lá Yusufu.
Yalox Enterprises Nigeria Limited.
Ìyá ọlọ́jà. Ìyá ọlọ́jà.
Yalox Enterprises, àwọn ni ìyá láti àkọ́kọ́ gbogbo ìlú Òwu.
Ọba ẹ mọ̀lá Yusufu.
Àwọn ọmọ ọba lọ́wọ́ kí kábíyèsí báyìí. Gbogbo ọmọ ọba ilé ọmọ ọrọ̀, ọmọ ọba
Dàdà Adéwọ̀lú ọ̀tún òru.
ọmọ ọba Ayọ̀lóyè, ọmọ ọba Akíoṣó, àwọn ọmọ ọba
Níyì Adégbènrò mi o.
Akínjọbí, gbogbo wọn lọ́wọ́ kí
Ìyá alátẹ. Bàbá wa Ìyá
Kúnlé àwọn akíkanjú bọ̀ lóru òdòrú wa. Àwọn akíkanjú bọ̀. Àwọn má ní gbàgbé mọ́ o. Rọ́bíù Ìṣọ̀lá Akíṣípò mọ̀ òwò wa ní. Akíṣípò. Ọmọ Akíṣípò.
Gbogbo àwọn bọ́ba ní ìtìlú Òwu lọ́kùnrin lóbìnrin.
Akọ̀kùn òwú.
Àwọn bọ́ba ní
Ṣé Akífù mi yóò ṣe nìyí?
ọ̀rọ̀ kí kábíyèsí.
Ọba bàjá nílùú Òwu màmá fọbajẹ.
Àwọn bọ́ba ní
Ṣìbí ọdún ọ̀làdí méjìlá sílẹ̀. Ọ̀rùn tó wú òun àfọbàjẹ́. Ṣìbọlúṣọlá mi
lọ́kùnrin lóbìnrin wọ́n wá kí kábíyèsí.
Adéoyè àwọn lóṣù mọ́rí òwú. Wọ́n sọ pé akíkanjú mọ̀ olówó òdùrú wa.
Ẹ ṣeun.
Àwọn má ní gbàgbé mọ̀ olówó òdùrú wa.
Àpò ẹ̀kọ́n.
Mo Bọ́lájí ọlá ní ìyọlá onímẹ̀kùn.
Nigerian Girls Guide.
Olóṣì òwú o.
Gbogbo obìnrin Òwu ṣe
Afọbajẹ ni wọ́n ọmọ òun.
Jọlá Olúwa Ọ̀pálẹ́yẹ, Dr. Mrs.
Olúṣẹ́gun Adéyìnbé mi o.
Ṣé ẹ ti lọ sí kábíyèsí?
Kọ̀lẹ́tì ọmọ lásìmí ọ̀fọ̀wù.
Bẹ́ẹ̀ bá rí ìyá láti àkọ́kọ́.
Afọbajẹ ni wọ́n nílé wọn.
Ìyá láti ti gbogbo ìlú Òwu. Ìyá láti àkọ́kọ́.
Benjamin Akínkùnmi o.
Ọ̀gá ńlá ti gbogbo ìlú Òwu.
Ààrẹ àgọ́làkọ̀dé mi lówù o.
Àwọn tó bá ní ìlọ́kùnrin àti lóbìnrin.
Prọfẹ̀sọ̀ Múdà Ìbọ̀dé dẹ́kọ̀.
Ẹ ṣeun o, àwọn gbọ́ba níyì nìyẹn.
Sẹ́ríkì ní lówù ọmọ òwú màní. Ṣíbákẹ́ òbí Mákindé mi o. Gbàmí gbàmí ajagunà o. Gbàmí gbàmí ajagunà o. Chief Johnson Olúwa tó bí ọmọ òwú. Ọ̀gá láwa ló wù o.
Ààrẹ ajagun ńlá ti gbogbo ìlú Òwu.
Ṣẹ́gun-ṣẹ́gun orísun máa dé mi ẹ̀gbọ́n mi. Ògbóyè owó ọmọ orísun máa dé mi o.
Obìnrin wọn fẹ́ kí kábíyèsí.
Àwọn bọ́ba
Òun bàjẹ́ ní ẹgbẹ́ yẹn mi mi kọ́.
Ògún Balógun. Àwọn náà wá kí
Ẹgbẹ́ yẹn mi wá sí máa ló wù o.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí kábíyèsí, ẹ wá kí wọn, ẹ wá kí wọn lẹ́ẹ̀kan náà.
Ẹgbẹ́ yẹn mi
Wá kí wọn o.
Ẹ wá kí wọn lẹ́ẹ̀kan náà.
Ṣáídì ọmọ Sàlá kọ́ mi o.
Óyá, óyá, óyá.
Yes guy, yes guy.
Ẹ lọ kí wọn, ẹ lọ kí wọn.
Àdírọ́gbà ló wù olúru.
Yes guy, yes guy. Àwọn guest
Lukumanu wa mọ sọ́ni mi.
Bẹ́ẹ̀ bá rí Chief Shakirudeen Ògúnyẹmí.
Èèyàn ńlá pọ̀ ló wù o ló wù òdòdó wa.
Olúfàkùn.
Èjì rẹ̀ ara ṣokùn.
Ààrẹ ajagun ńlá ti gbogbo ìlú Òwu.
Èèyàn ńlá pọ̀ ló wù o ló wù òdòdó wa.
Ààrẹ ajagun ńlá ti gbogbo ìlú Òwu.
Ṣáwọn PCRC àdátọ́rọ̀ àti wá kí kábíyèsí.
Àkíyèsí Adéyọ̀ lórí ọmọ òwú màní.
Àdàkọ́rọ̀yà ẹ wá kí kábíyèsí.
Lábẹ́ Ọ̀nàrẹ́bù Táíwò Akínlábí.
Àwọn ìyàwó
Bàkíyèsí Adéyọ̀ lórí o.
Ìyàwó ilé Òwu tẹ̀dó. Àwọn
Ààrẹ Máyégún ló jẹ lóhùn o.
Àwọn guest guide ti kí kábíyèsí tán.
Àwọn guest guide kí kábíyèsí.
Adébánjọ tó bá tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ bá rí Jagunmólú ti gbogbo ìlú Òwu.
Lúkọ̀sí ló jẹ lóhùn o.
Ẹ bá mi kí Chief
Rótìmí Ọlásàdé Martins.
Lúkọ̀sì ti ìlú Òwu.
Búrọ́dà mi jagun mọ́lú ní lóhùn ẹ̀gbọ́n mi.
Owólabí Bàálà Òwu.
Bàbá wa Ẹnjìnìà Síkírù Láyé Adésínà Ògúndélé.
Táyọ̀ wá kí tóbi o. Bí ẹ̀mí Jamiu o.
Mo kí bàbá dáadáa.
Ọba Lúmọ̀rè.
Ṣùgbọ́n ń gbèmí o.
Ọba Lúmọ̀rè ti ìlú Òwu. Ọba Lúmọ̀rè ti ìlú Òwu.
Sàrùmí ló jẹ lóhùn o.
Ògúndélé.
Ṣéun Jẹ́rìí máa ń gbádé mi o. Aṣíwájú lè jẹ láti Amẹ́ríkà. Dr. Brown o. Ọmọ tọba làṣẹ ní lóhùn òdùrú. Obìnrin pọ̀ lóhùn òdùrú. Bọ́kùnrin ṣe pọ̀ lóhùn òdùrú.
Gbogbo àwọn ìyálóde nílùú Òwu. Lábẹ́ màmá wa Adéníkẹ́ Làwà. Wọ́n fẹ́ kí kábíyèsí.
Òwú ní gbogbo wọn.
Gbogbo àwọn ọ̀rùn tó ti ìlú Òwu.
Òwú ní gbogbo wọn.
Gbogbo àwọn
Lẹ́nìkẹ́ làwálì òwú ní lẹ́nìkẹ́ làwálì. Ìyàlóde lówù. Bọ́lá òde dára. Iye orí adé. Òwú òdùrú òwú ní gbogbo wọn. Àìṣàtú bèbí. Adéọlá.
Àwọn olófin àwọn fẹ́ wá kí kábíyèsí.
Ìyá alájẹ lówù. Mrs. Yàbọ̀.
Àwọn àgbà lẹ́tù gbogbo ìlú Òwu.
Aṣíwájú ní lówù.
Wọ́n fẹ́ wá kí kábíyèsí.
Adija kúbúra. Adija súnmọ́nù.
Rotary Club of Nigeria wọ́n fẹ́ wá kí kábíyèsí.
Sẹ́ríkì ní lówù. Wàsílà Bíọ́dé. Erelú ní lówù. Islat Islat. Ajétúmọ̀bí Ajétúmọ̀bí.
Èrèlú bàbá mi ìyẹn ló
Gbogbo Òwu youth lápapọ̀.
Ṣífìsì
Wọ́n lé wá kí kábíyèsí.
Ìyálóde àpọ̀.
Òwu youth lápapọ̀.
Ògúnjìwà, alájà yìí ní òrànlẹ̀ lówó òdúró ọ̀làjú ọ̀kẹ́ àyàkókò ọ̀la yèyé mọ́kun lówù òdúró. Òun ní gbogbo wọn, òun ní gbogbo wọn. Ọkùnrin pọ̀ lówù, obìnrin pọ̀ lówù, bákùnrin ṣe ń ṣe lóbìnrin ń ṣe lóhùn ṣe, obìnrin pọ̀ lówù. Ìyábọ̀dé Akínwándé Erelu Àbíyè ògbódúró Ìṣolúrántí Àgbẹ̀kẹ́ Akínṣìkà Erelu Erelu bàbá kẹyẹ òun ni ògbódúró òun ni ọmọ bàbá Dékẹ́mi òun ni Dòsùnmú ọmọ ọba Dòsùnmú Erelu àmọ́ròrò, Erelu àmọ́ròrò, gbogbo wọn pátá, gbogbo pátá, gbogbo wọn pátá pátá. Ẹnjìníà Olúwatóyìn lòbó ṣẹnu mi ọmọ olówó dúró Adéwọlù yèyé ogbófinró gbogbo òwú òun ni gbogbo wọn. Olórí Olúbùkọ́lá mi Bùkọ́lá ṣòwò ẹ̀mí mọ́ ọ̀túnmọ̀dà obìnrin òun ni gbogbo wọn. Alájọ ṣe ni o, alájọ ṣe ni o, owó ẹ̀rí dé ní UK òun ni, òun ni, òun ni, òun ni, òun ni.
Bàbá wa ìyálóde títí láyọ̀ Àjọkẹ́ láti ìlú Ìtorí.
Láwọn àríkàndé o Àmọ́sùn Ọlọ́mọ ẹbí lọ fọ́mọ rẹ̀ o láwọn àríkàndé àmọ́sùn.
Àwọn náà fẹ́ kí kábíyèsí.
Táíwò Olúdọ̀tún òun ni, Táíwò Olúdọ̀tún òun ni kọmíṣánná for forest Èkìrí Adé Olúdọ̀tún òun òdúró ọ̀nàrẹ́bù Lámídé Láwálì ẹ̀ṣẹ̀ tó gómìnà òun ni Sọfíà Fáṣínà Fáṣínà alákòóso òun ọgbẹ ọmọ Fáṣínà òun ni
Ìyálóde títí láyọ̀ Àjọkẹ́ láti ìlú Ìtorí.
Òun ni.
Àwọn náà wá kí kábíyèsí.
Ọ̀nàrẹ́bù mi gbogbo lọ́balọ́ba òun kọ́. Ọba Adéwọlá ń bẹ lórí ìjòkó.
Òwu Country Club, Òwu Country Club.
Àwọn Òwu Country Club wọ́n fẹ́ wá kí kábíyèsí.
Onítẹ̀lé gbogbo ìtẹ̀lé.
Live on Facebook. Live on Facebook.
Wọ́n wò live ní
Òwu Kingdom.
lórí Facebook. Ẹ̀yin náà lọ lọ́gìn síbẹ̀.
Baálé Àìkúlọ́lá.
Òwu Kingdom.
Alákòóso bẹ̀rẹ̀ látòrí alága, gbogbo àwọn alákòóso. Wọ́n fẹ́ wá kí kábíyèsí, gbogbo àwọn alákòóso.
Ọmọ sọ́kùnadé brọ́dà mi délé délé ọmọ àmọ̀sùn délé délé ewé kọrin ló ká àgọ́mẹ̀ pápá
Mátẹ̀mílọ́lá Heritage Wife.
gbogbo nínú APC ẹgbẹ́ wa ni.
Àwọn Òwu youths.
Máa rìn kó máa yan.
Tẹ́ ẹ bá bá wa rí Fájìmí, Chief Fájìmí.
Gbogbo Òwu youth.
Kó sáwà rìn kó máa yan, kó sáwà rìn kó máa yan.
Chief Fájìmí.
Yeye oge gbogbo ẹ̀rú mọ̀ òwú.
Ẹgbẹ́ ní gbogbo sùúrù lérè ìta ẹ̀kọ́ ọmọ Akíndélé ọlọ́rẹ Akíndélé ọba
Yèyé oge ẹran mọ́.
gbogbo sùúrù lérè àgbà kí.
Yèyé oge ẹran mọ́. Àwọn ẹranko chief.
Ẹ̀yọ́ ọmọ olówó òdúró.
Chief of Òwu Kingdom.
Gbogbo lọ́ba lọ́ba ló ọlọ́jẹ́ kẹ́kẹ́ láyé o lọ́ba lọ́ba ló
Of Òwu Kingdom.
Gbogbo lọ́ba lọ́ba ló
Kingdom.
Ọmọdé ẹ̀mí ọba lẹ́gbẹ́.
Okay.
Sàmánà Ogun ṣèjà
Yèyé oge ẹran mọ́ of Òwu Kingdom.
Lẹ́gbẹ̀ẹ́ ọba.
Yèyé oge ẹran mọ́ Òwu Kingdom.
Gbogbo lọ́ba lórí ìjókòó. Láì lẹ́kẹ́ ṣàjọ̀dún ní wọ́n yí jẹ lọ.
Òwu ẹran mọ́ chief.
Lọ́dún dídélé.
Àmọ̀rírì thank you for coming.
Ọba láńlẹ́gẹ́ Orísun Mádé Ògbóyè. Ọba láńlẹ́gẹ́ ọba bọ́dún Rashidi Balógun.
Àwọn baálẹ̀
Ìlú gbẹ̀mí ọkọ̀ táwọn Júdà o.
Baálẹ̀ ọkọ̀ ìlú.
Ọba Joshua Akínlólú oníyìntàn olú ẹ̀gbàdo Ajégúnlẹ̀.
Baálé ọkọ̀ kú.
Ọba Rasaki Fámúyíwá òní pápápápá láńtó. Ọba Olúwa ṣẹ̀sán Àjàní. Eléjì ọ̀rẹ́ mi o. Eléjì ọ̀rẹ́ mi o. Ọba Adékúnlé Ọ̀dẹ́kúnlé Ọ̀dẹ́kúnlé Adébárí.
Ẹ bá wa kí baálé Akíntẹ̀gbẹ̀dẹ.
Olúwùlà Pélékè.
Baálé Akíntẹ̀gbẹ̀dẹ.
Ọlásọdé Ọlálékan. Adépọ̀mù gbogbo wa kò mú o. Gbogbo lọ́ba lọ́ba ìjókòó.
Chief Ládìméjì Láṣílẹ̀ Ọ̀rúntọ̀ Òwu.
Báwa lọ́ńdà olóhùn òkúrú.
Chief Ládìméjì Láṣílẹ̀ Ọ̀rúntọ̀ Òwu.
Bàbá wa sí ògùn ọlá o. Ọlọ́dún tí ó ní tìmí.
Akọgun Raubin Akínṣípò. Akọgun ti ìlú Òwu.
Olùjídé Akínyẹmí.
Akọgun Raubin Akínṣípò.
Onífọ̀ gbogbo Ifọ̀.
Akọgun ti ìlú Òwu.
Ọba Sufianu mi Àdìsá. Jọlá Oṣó Olúwa sinmi. Bí ó bá kú ta òfin kì í. Ọ̀ṣúnrìndé Àpàlábí o. Ọba Wàhídì Ayọ̀adé. Ọlọ́ọ̀tàn olúròkò gbogbo òwúrọ̀
Ẹ jọ̀ọ́, dráìvà onímọ̀ògùn.
Àìrọ̀yà máa jẹ́ sí ìjọba Adébáyọ̀.
Dráìvà onímọ̀ògùn, ẹ jọ̀ọ́. Ẹ gbé mọ́tò síwájú.
Èmi kan ní àwọn wá sí mi wá sí mi wá sí mi àlàáfíà. Àìròyà máa jẹ́ sí Ifákáyọ̀dé. Onímọ̀gùn wà ní kìnnìkùn ọkùnrin ogun. Àpò wà ní mọ̀tù wà ní kìnnìkùn. Ọba Ṣakiru Ìjàdùwádé o. Onílé mọ̀mù gbogbo lè mọ̀mù. Ẹkún ìnáwó jọ òun ọba Ṣakiru. Ọba Ajíbọ́lá lérò mú. Babalọ́lá oníjàlẹ̀ ìjàlẹ̀ ìjàlẹ̀ o. Oníjàlẹ̀ ìjàlẹ̀ o. Kò sí ìjà láàárín wọn. Kò sí ìjà láàárín wọn. Babalọ́lá kò sí ìjà láàárín wọn. Ọba Aláǹlẹ́gẹ́ kò sí ìjà láàárín wọn. Kò tilẹ̀ ta kò sí ìjà láàárín wọn. Láíláí o, kò tilẹ̀ ta kò sí ìjà láàárín wọn. Ọ̀tá tó wù wá, òun pẹ̀lú ọ̀tá kò sí ìjà láàárín wọn.
Kò síjà láàárín wọn. Kò síjà láàárín wọn. Kò síjà láàárín wọn.
Kò sí ìjà láàárín wọn. Ọ̀tá pẹ̀lú owó wa. Ọ̀tá pẹ̀lú owó kò sí ìjà láàárín wọn. Kò sí ìjà láàárín wọn. Òun pẹ̀lú ọ̀tá kò mọ̀ sí ìjà láàárín wọn. Kò sí ìjà láàárín wọn. Àwọn tòun kò sí ìjà láàárín wọn.
Olórúkọ tí ẹrùmú àti gbogbo àwọn
Àgbàgbà òun pẹ̀lú ọ̀tá. Ọ̀tá pẹ̀lú òun kò sí ìjà láàárín wọn.
Kò síjà láàárín wa.
Lálẹ́gbẹ́
Kò síjà láàárín wa. Kò síjà láàárín wa.
lálẹ́gbẹ́
Kò síjà láàárín wa.
Ẹ bá mi kí
ọ̀tá pẹ̀lú owó wa.
Èkó kòrò
Ọ̀tá pẹ̀lú owó.
Kò síjà láàárín.
Ó ti lọ́tà pẹ̀lú làlẹ́gbẹ́.
Kò síjà láàárín.
Lálẹ́gbẹ́ tó tilẹ̀ ta o.
Kò síjà láàárín wa.
Òun kò ní lóró.
Kò síjà láàárín wa.
Òun pẹ̀lú ọ̀tá o.
Kò síjà láàárín wa.
Òun pẹ̀lú ọ̀tá o.
Kò síjà láàárín wa.
Òun pẹ̀lú ọ̀tá o.
Kò síjà láàárín wa.
Aláwo wo kí ni wọ́n jẹ pẹ̀lú yìí o aláwo wo?
Kí ni ó jẹ gbàgbé aláwo?
Kábíyèsí máa jó láti ṣèmí. Tí a bá ti kí kábíyèsí tán, ẹ lọ jókòó.
Ọlásùpọ̀ aláwo wo?
Kábíyèsí máa jó láìpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Púpọ̀ tó ewu
Ẹrùmú ló wà wájú lọ́wọ́lọ́wọ́.
ìbáǹdàdé
Ẹ bá rí Foundation ẹ bá wa kí wọn.
ẹkú kalẹ̀.
Foundation for Preservation of Yorùbá Culture and Heritage.
Ọba Káyọ̀dé nípa lùwádé.
Bẹ̀rẹ̀ látòrí orúkọ tìlú Ẹrùmú. Bàbá wa Ayọ̀ Adé.
Ọba wọn nígbòkùn nílùú wàrẹ̀ wọ́n mi wọ́n ti wọ̀ fún ọba sọ̀rọ̀jọ́.
Wọ́n wá kí kábíyèsí. Ẹ bá mi kí Ọ̀tún Balógun tí Ẹrùmú.
Lára òun ló ti wá.
Àwọn ìyálóde tí ẹrù mú. Ìyá wa Ìyábọ̀dé Kọ́lé Oṣó.
Ìwà lára òun ló ti wá.
Bẹ́ẹ̀ bá rí ọ̀tún ìyálóde tí ẹrù mú. Àwọn náà wọ́n wá kí kábíyèsí. Gbogbo àwọn ẹrù mú. Àti Fadéyẹlá
Ayọ̀yà máa jẹ́ sí bàbá oko.
Dr. Chief Mrs. Jọlọ́olúwa Ọ̀pálẹ̀yẹ, wọ́n wá kí kábíyèsí.
Ayọ̀yà máa jẹ́ sí bàbá oko.
Àjọyọ̀ ọdún kejì.
Happy birthday to you, kábíyèsí òtílẹ̀ gbà. Ọba at 60 o.
Ẹ̀rí pé kìíní yẹn dùn. Ìlú Òwu ń dùn. Ìlú Òwu.
Ọba ń bọ̀ o, bàbá ń bọ̀ o.
Onílé lálejò. Òun lé òun oko. Gbogbo wa la wá bá kábíyèsí ṣàjọyọ̀.
Bàbá ń bọ̀.
Tí kábíyèsí gbadé.
Olùyà ló ń bọ̀ o, bàbá ń bọ̀.
Kábíyèsí fẹ́ lọ fẹsẹ̀ rajó wájú Àlájì Dr. Ṣẹ̀fí Àlàó Ayékúnlé Kájọsò.
Ọkọ̀ olórí mi náà ń bọ̀ o, bàbá ń bọ̀.
Pọfẹsọ Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá Olúyọlá Ọ̀túnlẹ̀dá.
Èjì rárá ṣokùn yìí ní lógorogún. Èjì rẹ̀ lójú ìyá rẹ̀ dẹ́gbẹ́gbẹ́ mi.
Aishat Adéọlá Akínláwọ̀.
Gbogbo bẹ̀rẹ̀ náà bí ti padà sẹ́yìn.
Ọmọ ọlọ́pọ̀ yèyé Yálàdé ìlú Òwu.
Ọmọ lóhùn òdù ní gbogbo wa o.
Ọba Adéyẹmí Láyé. Àwọn náà tẹ̀lé kábíyèsí Olóhùn.
Ọmọ jẹ́ tó lè jù bàbá ń bọ̀. Bàbá kan ń bọ̀ ẹ̀yà àgbo lọ́nà. Olóhùn ń bọ̀ o. Ọlọ́pàá ń bọ̀ o. Ẹ̀fọ́lá Kàsímù ń bọ̀ o. Ẹ kúrò fún bàbá. Kò tilẹ̀ ta ọba ní. Adé apẹ́ lórí, bàbá pẹ́ lẹ́sẹ̀, happy 60 years, ẹ ṣe 70 ọdún láyé, ẹ ṣe 80, ẹ ṣe 90, ó ti lẹ̀ ta ọba. Ó ti lẹ̀ ta, ó ti lẹ̀ ta ọba. Ó tilẹ̀ ta, ó dàbí iṣu gbọ̀ngbọ̀, ó tilẹ̀ ta, ó dàbí iṣu, ó tilẹ̀ dàbí iṣu, ó ta gbòǹgbò, ó ta gbàgbà, ó ta bọ̀ọ̀bù. Iṣu ti jiná, òun ẹjẹ́ káyọ̀ jẹ́ òun. Iṣu ti jiná, òun ẹjẹ́ káyọ̀ jẹ́. Ọba tó ẹ̀ pa ọ̀rà nígboro, ó ṣe é bọ́ òsì gbòòrò. Àwọn tó bá ń sábọ̀ yìí ó ṣe kíọ́sì fún wọn. Ó fún wọn ní káàṣì gbàlàwò. Bàbá Rábíà, ọ̀pọ̀ tó bá fẹ́ kàwé, ó rán wọn léèwé scholarship fún wọn. Èmi ò rí irú ọba yìí o láéláé. Èmi ò rí irú ọba yìí láti gbọ́dọ̀ tí ń gbàgbé. Àwọn ọba wọn ni wọ́n ń gbé rúyàn láàfin ni. Ṣùgbọ́n tó lóhùn òwò dúró. Eléyìí sọ̀yàn kalẹ̀, eléyìí ń gbé rúyàn láàfin ni. Wọ́n máa ń sọ pé wọ́n máa ń sọ̀yàn kalẹ̀ láàfin ọba ni, kì í ṣe tó lóhùn. Eléyìí gbèrú wá ni, ẹrù bọ́ olóru, olówó wá bá ẹ gbé. Irú ọba yìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
Irú ọba yìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
Ọjọ́ orí wọn láì ṣẹlẹ̀ ní 60. Ẹ wo láìla ìlànà Muhammadu Rasulullah. Kún báyà fún ẹ ìwọ lọ́wọ́ ọba o. Ọlọ́run kún báyà fún ẹ ọlọ́wọ́ ọba. Kò sọ bá méjì mọ́ bí o bá ṣe wọ́. Ẹbí lórí oyè yìí kò tilẹ̀ ta.
Wà ló 70 sí lọ́la lọ. Wà ló 70 sí lọ́la lọ́jọ́ orí ẹ̀.
Wà ló 70 sí lọ́la lọ.
Ẹ̀yin òun ṣé bẹ́ẹ̀ ni o. Ṣé bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ọwọ́ kílíníkì ní gòsùn, ọba wa ti ṣe. Kílíníkì ní gòsùn o, ọba wa ti ṣe. Kílíníkì ní gòsùn o,
ọba wa ti ṣe.
Báwo ní sùúrù
Ọba wa ti ṣe.
Àdúgbò mi tí mo kọ́lé sí.
Ọba wa ti ṣe.
Àtẹ̀jọba ní Buhari.
Ọba wa ti ṣe.
Ó bẹ́ bọ́ òsàmú kọ́kọ́.
Ọba wa ti ṣe.
Ó bẹ̀ sínú sóko ìyọjà.
Ọba wa ti ṣe.
Ohun ọbẹ̀ àti fomi sí.
Ọba wa ti ṣe.
Ọ̀rọ̀ omi tó ń dà wá láàmú lòun. Ọ̀rọ̀ omi tó ń dà wá láàmú. Kábíyèsí àti lẹ́tà.
Ọba wa ti ṣe.
Kábíyèsí ò ti lẹ́tà o.
Ọba wa ti ṣe.
Láwọn ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ lá. Amósùn. Ìdíkúnlé o, owó lè lẹ̀ ń lò. Ẹ ò máa dáwọ́ bí ṣe òun òdo. Ẹ bọ́lá Yusufu ni ó. Ọlọ́dà láàrin ẹ̀fọ́ lọ́dà ẹ̀dẹ̀ kí n gbọ́. Owó lè lẹ̀ ń lò. Ọba Sàkábíyáwó mi. Àgbọ̀gbọ̀ ọmọlówó òdùdú ẹgbẹ́ kí n gbọ́. Owó lè lò yàwó mi ṣe o. Ìbíkún ló ṣe jù wọ́n lọ ni wọ́n ṣe ń bínú ni wọ́n ṣe ń ṣọ̀tẹ̀. Ó sọ tó dilé, ó sọ pé dìgbòrò láéláé. Iṣẹ́ tó ṣe kò lè bá láéláé kò lè. Iṣẹ́ tó ṣe láéláé. Iṣẹ́ tó ṣe láéláé. Iṣẹ́ tó ṣe láéláé. Iṣẹ́ ló ṣe. Ọlọ́run má jẹ́ àkútọ́ pẹ̀lú ọmọ iye ni. Ọlọ́run má jẹ́ àkútọ́ pẹ̀lú ọmọ iye ni. Òpá ń bí òjò ilẹ̀ rí wọlé. Ìbíkúnlé ṣèjọba ìlú rojú gbogbo ìlú ló ń dùn. Iṣẹ́ ń lọ lóríṣiríṣi. Ìbíkúnlé Amósùn àfi síwájú Ọlọ́run ọba. Bọ́lọ́mbà lè ṣe fún wa nínú aráàlú gbogbo bíi pẹ́sidẹ́ǹtì. Gbogbo ṣe kí ni gbogbo bíi pẹ́sidẹ́ǹtì kò sí ohun tó lè ṣe Ọlọ́run ọba kò sára tó lè pa ó. Má fi wá dára tí ò dá. Wá dára tí ò dá. Má fi wá dára tí ò dá o. Amósùn bàbá oní ìlà gbogbo wa. Ìbíkúnlé. Amósùn bàbá oní ìlà gbogbo. Gbogbo lọ́balọ́ba owó. Jáde lọ́lámídé náwó. Ṣẹ́mà gbogbo kọ́mítì Ọlámídé. Olórí Ogúnwùsì. Ọmọ Akíjọbí. Ọmọ olóhùn olúru. Journalist nílùú Dublin. Òǹjọ lọ́wọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ayatollah Bídẹ́mì kábíyèsí ní dúpẹ́ lọ́wọ́ yín. Olóhùn olúru gbogbo wọn ní ìjọba olóhùn. Ògúnwùsì ní kì í ṣá máa pè.
Bàbá Sàká níyàwó ènìyàn rere ni. Sàká èèyàn rere ni, yes. Ọba ní ọ̀la èèyàn dáadáa ní, yes. Bàbá ńlọ́lá èèyàn gidi ní ooo. Bàbá Mùísì èèyàn rere ní ooo. Ó jẹ́ láàánú èèyàn. Ó láàánú lójú. Olúwa ọba gẹ́gẹ́ nìyàn irú ẹ̀ pọ̀ tó pọ̀ nínú wa nínú èyí òbí. Bàbá Kàrímù ló fi gbogbo síbẹ̀, ó ní mọ́mọ́ ẹgbàá kí ẹgbẹ́ wò ó. Ẹ̀kọ́ lórí àmì náà fi gbogbo síbẹ̀ ó ẹgbàá kí ẹgbẹ́ wò ó. Ẹ̀kọ́ lórí àdíjà tí wọ́n fi gbogbo síbẹ̀ ó ẹgbàá lọ kí ẹgbẹ́ wò ó. Òtílẹ̀ ta ló fi gbogbo síbẹ̀ ó ẹgbàá kí ẹgbẹ́ wò ó. Òtílẹ̀ ta ló fi gbogbo síbẹ̀. Ọ̀bọ̀lá lẹ́gẹ́. Kábíyèsí tó ṣe gudugudu méje níwọ̀n yìí kẹta lọ́dún ní tẹ̀lé. Ọba tó ń fọba jẹ àti apẹ́ lórí my professor professor làwọn méjèèjì, àwọn méjèèjì prof. Ẹ máa ní kí prof, kí prof. Ó kàwé ìdébẹ̀ ni ẹni tó kẹ́kọ̀ọ́ tó tún kọ́mọ lẹ́kọ̀ọ́, ẹni tó kẹ́kọ̀ọ́ tó mẹ́kọ̀ọ́ tó tún ronú ẹ̀kọ́, ẹni tó kàwé tó fi sọ́nà oríṣiríṣi, ẹni tó kọ́ aláìgbàgbé ọmọ ló jẹ́ pòfẹ́sọ̀. Gbogbo ti kọ́ láti primary one, ó fi síbi ìkan, èyí tó kọ́ ní secondary, ó fi síbi ìkan, ìgbà tó gbà PS, ó fi síbi ìkan, ìgbà tó gbà PhD, ó fi síbi ìkan, kótó ní kótó ní dọ́kítọ̀, ó fi síbi ìkan, ó wá ṣe pápá parí ẹ̀, ó wá di pòfẹ́sọ̀. Ọlọ́tà ẹ̀gbọ́n sọ́yìísì ni onílẹ̀dà sọ́yìísì ni Amosu sọ́yìísì ni kéèyàn tó kàwé tó tó lọ pòfẹ́sọ̀ wọlé onítọ̀hún ti síríọ́sì pa ni. Bàbá lẹ́ni tó bá gba pòfẹ́sọ̀ wọ́n máa ní pọ́lísì. Ṣé lọ́mọ pa ni? Òtún ta ní pọ́lísì ETF. Ṣé wọ́n lọ́lọ́tà ẹ̀fà? Ọba tí yóò máa bẹ̀rẹ̀ ó ní pọ́lísì ETF. Kì í ṣe kókúrú pọ́lísì ní bàbá ní bàbá nábíà. Bàbá nábíà ẹbí náà mú kọrin wọ́n fún mi ní dọ́kítọ̀. Kí n tó kọrin kí n tó gbà dọ́kítọ̀ ṣọ́yìísì ni. Kúnlé ṣọ́yìísì ni. Lúkọ̀tún ṣọ́yìísì ni ẹ lọ. Ẹ̀wọ̀n mi irú olóhùn kò gbọ́dọ̀ lọ láàrin wa. Irú ọlọ́ta kò gbọ́dọ̀ lọ láàrin wa. Ìbíkúnlé Amósùn ò gbọ́dọ̀ kú mọ́ wa lójú o. A ò ní fojú sunkún ẹ̀ falùdé. Ká má fojú sunkún ẹ̀ falùdé. Gbogbo wọn dúró tọba wọn. Gbogbo wọn la dúró tọba wa o. Ojú ilẹ̀ ta ọba gidi. Gbogbo wa la dúró tọba wa. Gbogbo la dúró tọba wa o. Torí pé ojú ilẹ̀ ta. Gbogbo ọba ló dúró di ọba wọn. Gbogbo lóye owó gbogbo wọn ló dúró tọba wọn o. Ojú ilẹ̀ ta ọba gidi ni.
Báwo tí ilẹ̀ gbà ọmọ gidi. Àyàdé pé owó òsílẹ̀ òsì. Òsì yá lóde òwú. Ìyá àlàó kádòsò. Aya bàbá mi ní ìdádé pé ló. Aná wà lọ́ba gbogbo. Torí alẹ́ ìṣẹ̀lọ̀. Kábíyèsí ọba tó dé lòògbé jọ́sí. Torí ìbájíjá. Kádìjà rọ̀ sùn. Àyàdé ní ìyàdé ró. Àyàdé ní ìyàdé ró. Bàbá náà ó bàbá kó. Ó sì ìyálóde owó òdúdú. Òsì ìyálóde owó òdúdú. Ìyá mi ni, aya bàbá mi ni. Òsì ìyálóde ló ná mi lówó. Ọlámídé mi làwọn yìí. Ẹsẹ̀ tó di gómìnà. Wọ́n káyọ̀dé yìí lọ́wọ́lọ́wọ́. Adéòdè lọ. Akọgun owó. Akọgun owó olówó òdúró. Àbíṣipò bùrọ́dà mi. Ìṣọ̀lá Ìṣọ̀lá sọ̀rọ̀sọ̀rọ̀. Ojú tí fi Ìṣọ̀lá ó ọmọ àbíṣipò ẹ̀gbọ́n wa ní. Àwọn òjì káàdó sòwò bàbá Rábíà kò ní bàjẹ́ fún gbogbo wa àṣẹ o. Àmínàtù Arámidé ààrẹ àgbo Ọmọlàwálì ìnáwó ẹsẹ̀ ẹsẹ̀ tó di gómìnà ọmọlówó olúru ọmọdàpọ̀ Abíọ́dún ẹsẹ̀ tó dàpọ̀ Abíọ́dún alákíálẹ̀ ọba máa gbọ́rọ̀ lẹ́nu mi oníwàásí mi alábàálábì àbálábì ọkùnrin ogun ilé ẹmọ̀lá Yusufu ọba lẹ́lẹ́yẹlé ẹmọ̀lá Yusufu ọba lẹ́lẹ́yẹlé ẹmọ̀lá Yusufu ọba lẹ́lẹ́yẹlé diamond crossing fún ìwà diamond incoming fún ìwà diamond. Incoming fún ìwà diamond. Ààrẹ fàájì mímì fún ìwà diamond. Ààrẹ fàájì mímì fún ìwà diamond. Ẹ kúrò lọ́nà. Ọmọ àti mi fàyídà. Ọmọdé lẹ́kọ̀ọ́ ọmọ Sàrùmí. Fàyídà adé lẹ́kọ̀ọ́ òkè mú ìwà lọ́wọ́. Ikọ́ mi mú ìwà, ikọ́ mi mú ìwà. Ọmọ Subaru o, Ṣẹ́gun Subaru o. Ikọ́ mi ṣàmà mú ìwà, ikọ́ mi ṣàmà mú ìwà. Abẹ́òkúta North Local Government apariwo ẹlọ́gùn mú ìwà pọ̀ ẹ pariwo ẹlọ́gùn ẹ kéde fáráyé ṣàmà ṣàmà ọmọdé lẹ́gbẹ̀ẹ́ lọ́sùn ẹlọ́gùn ẹ pariwo mú ìwà ṣàmà alága ẹlọ́gùn Abẹ́òkúta náà ẹ̀gbọ́n ẹlọ́gùn mú ìwà mú ìwà ẹdìbò fún ẹdìbò fún ẹ̀sọ̀ fúnra yìí mú ìwà ń bọ̀ ìlú Fẹ́mi lóye òun ni ẹgbàdé fún ẹni aráàlú bá ń fẹ́ ló lè tòlú tó kúrégé mú ìwà làgbà ní tiwa mú ìwà làgbà ní tiwa o mú.
Wa ń bọ̀ o, bàbá ń bọ̀. Alága wa o, alága wa o, alága wa o, Múyìwá ń bọ̀ o, aláṣẹ Diamond, àbúrò àgbàdo sùúrù lérè, òun ẹ̀dìbò fún o, làgbàdá tán, àjíkàdídùn, gbogbo mọ́kànlá, ìkẹrẹkùn ìbẹ̀rẹ̀ bùdó, gbogbo òwú, àgọ́ ọ̀pá, òwú ló kàn o, òwú ló kàn o, Adétúmọ̀ bí ní òwú ló kàn o, màmá ní Múyìwá ló kàn o, Múyìwá pọ̀ o, òun la máa dìbò fún o, òun la máa dìbò fún o. Ìyálájé Múyìwá ń bọ̀ o, Múyìwá ń bọ̀ o, Múyìwá ń bọ̀ o, Múyìwá ń bọ̀ o, Múyìwá ń bọ̀, ó ń bọ̀ o, ẹ dìbò fún o. Òun la máa dìbò fún o, la máa dìbò fún o. Ọmọ fáyé lọ́sọ̀ Adéjẹ́kọ̀ọ́, ọmọ bá káyì Àjàó, Àjàó òkè dára. Aláṣà gbogbo àgọ́wù, Múyìwá kí n máa jó, ó ní kí n máa kí òkè dára, òkè ọmọ òkè. Ó ní kí n máa kí òkè dára, òkè ọmọ òkè. Òkè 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 ọmọ òkè. Òkè ọmọ òkè. Òkè ọmọ òkè. Ó ní kí sàrùwé tó di kákàdì kúkú. Alájọba ìyá sàrùwé o. Ẹ wo Maradona o. Mọ̀dínà tó o. Jíjà láyọ̀ náwó. Ọmọ olóhùn owó ṣeun. Ìyá sísì. Ẹ wo mú ìwà. Ọ̀gá ńlá gbogbo olúwòwú máa wọlé máa rọra. Ọ̀gá pàtàkì, ọ̀gá ńlá pátápátá. Mú ìwà ní ẹ̀dìbò fún o. Bóyá Diamond la máa dìbò fún. Diamond on me, diamond on me. Mú ìwà diamond on me, èèyàn gidi ni. Diamond on me, diamond on me, diamond on me, diamond on me. Mú ìwà èèyàn gidi ni. Ó ṣe fọmọdé èèyàn ni. Ó ṣe fàgbàlagbà o. Àgbà ọ̀rọ̀, àgbà ọ̀rọ̀ èèyàn ni. Ọba ń gbọ́, ọba ń gbọ́, ọba ń gbọ́.
Sàrùmí òwú gbogbo akínyálé. Sàrùmí òwú gbogbo akínyálé. Ọmọọba òwú ilẹ̀ òṣè. Ọ̀gbẹ́ni gbogbo èèyàn tí ń bá bẹ̀yẹn kọjá jù. Ọba ń gbọ́ Taofiki Adéyẹmí ọmọ onírẹsà ọmọ ọba dú. Taofiki onírẹsà ọmọ ọba dú. Àlàó Bàdékúnlé mi kọ aṣọ́dún òru òdòdó wa. Alájà mi ò wá jẹ́ tí mo bí. Alájà mi ò wá jẹ́ tí mo bí. Ìyá Àlàó Ṣẹ́fíù lọ́ba dá. Màmá Kúnlé mi jẹ́jẹ́ sí lọ́ba dá. Àwọn tèmi nìyẹn o. Sísí màmá sísí o. Àwọn tàlàwọ́ nìyẹn o olórí. Títí màmá sísí. Olórí. Èèyàn tìyáládé. Olórí òforí òforí mi ní bèṣe. Òforí bèṣe. Èèyàn Tàdé ọ̀la mi ọkùnrin ńlá. Bàbá ń jó gbogbo etí ọ̀sà pátápátá. Ọba ń gbọ́ ògbóni. Ọba ń gbọ́ olúwo gbogbo wòwò dùn. Olúwo wà rọ̀ ẹ̀fún gbogbo ṣe bọ́mọ ìyá ni wá. Àwọn akílàgùn ọmọ ìyá ni wá o. Èèyàn Adédìran ọmọ ìyá ni wá o ṣe. Àfijù ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá ni wá o. Bàbá mi ni ọmọ ìyá ni wá o. Ṣé bàbá ìyá ni wá? Ṣé bàbá ìyá ni wá o? Èmi ò ní kú, ṣe bẹ́yìn ò ní rùn. Ṣé bàbá ìyá ni wá o? Ògbó àtọ́ o, ògbó àtọ́ o, ògbó àtọ́ o, ògbó àtọ́ o. Ògbó àtọ́ o. Ògbó àtọ́ o. Kọ́lẹ́ díje ọ̀gá sójà. Kọ́lẹ́ díje kọ́lẹ́ abúrákí lagun. Gbadéwọ̀ ló ń kọ́ o èèyàn gidi. Ọ̀gá sójà tó dúró gírí ológun. Mo gbadé wọlé ọ̀gá ológun gbadé wọlé. Ìyálàjẹ máa wọlé èèyàn ò forí ó forí ìbẹ́ṣe. Ọmọ.
Ogun omi o. Adéọlá mi, ìyá mi ìṣùjẹ́ ní jọ̀bí. Ọ̀bà ní mọ̀lẹ́ ọmọ mọ̀dé ń dẹ́ra wọn. Ọ̀bà rẹ̀lẹ̀, ọ̀bà róòkó. Gbogbo etí ọ̀sà wọ́n ná mi lówó. Díje ní mo lọ́wọ́ kọ́nẹ́ díje. Ọ̀gá ológun ọmọ ológun òdúrú gbadé wọlé ọmọba. Àgbà ní gbogbo owó. Àgbà ní ọmọ olówó òdúrú. Lukumọ̀nù Akóredé. Lukumọ̀nù Akóredé. Àgbà ní Lukumọ̀nù Akóredé. Àgbà ní. Sọ̀pláyà mi ò wé. Sọ̀pláyà mi ò wá. Adéọlá màmá àbèjì o. Sọ̀pláyà mi ò wá, ọmọ rere ni o. Sọ̀pláyà mi ò wé. Sọ̀pláyà mi ò wé. Sọ̀pláyà mi ò wé. Sọ̀pláyà mi ò wá. Adéọlá màmá àbèjì. Sọ̀pláyà mi ò wá, ọmọ gidi ni. Jogun omi o, jogun omi. Jogun omi o. Jogun omi o. Òfórí ìbèṣì, jogun omi, jogun. Jogun omi o. Mama Bisla Bismarck. Ọmọdé ogun omi. Adólórí òfòrí òfòrí oníbèṣe ìjọba. Ìyálájẹ́ lówù òdùrú o. Èèyàn fórí oníbèṣe gbogbo bàbá kẹyẹ. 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 Òfórí ìgbèsè lẹ́rí yẹn. Ọmọ wọn lè bá alágbé, ọmọ àdúgbò mi ní. Àjọbí wa nínú ilé kan ṣo. Ọba ní mo lè